Peter Obi ti sọ̀rọ̀, ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí máa gba ẹ̀tọ́ mi fún mi. Olùdíje sípò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ìbò gbogbogbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, Ọ̀gbẹ́ni Peter Obi ti lóun kò faramọ́ àbájáde èsì ìdájọ́ táwọn adájọ́ ilé-ẹjọ́ tribunal tó ń gbẹ́jọ́ ẹ̀sùn èrú àti màgòmágó tó wáyé lákòókò ìbò náà dá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún yìí. Ó lóun kò gba ìdájọ́ náà wọlé rárá. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn adájọ́ márùn-ún kan tí wọ́n ń gbẹ́jọ́ tí Obi pè nílùú Àbújá gbé ìdájọ́ wọn kalẹ̀, tí wọ́n sì da gbogbo ẹ̀bẹ̀ Obi nù pé kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá. Wọ́n ní àwọn ẹ̀sùn wọ̀nyí ò tẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni wọ́n tún fáìní wọn. Ṣá o, Obi pàápàá ti lérí pé gbogbo ọ̀nà tó bá bá òfin mu pátá lòun máa gbà láti gba ẹ̀tọ́ òun padà lọ́wọ́ ẹni tí wọ́n fèrú gbé fún báyìí. Obi sọ̀rọ̀ náà di mímọ̀ fáwọn oníròyìn kan lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún yìí nílùú Onitsha nípínlẹ̀ Anambra. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti lóun tako gbogbo ìdájọ́ àwọn adájọ́ ilé-ẹjọ́ náà pátápátá, ṣùgbọ́n ó gbé òṣùbà ńlá fún wọn pé wọn kò fi àkókò ṣòfò lórí ìdájọ́ náà rárá. Èmi gẹ́gẹ́ bí olùdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lẹ́gbẹ́ òṣèlú LP máa pẹjọ́ mìíràn ní kóòtù tó ga jùlọ lórílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ohun tí òfin ilẹ̀ wa wí. Ilé-ẹjọ́ tribunal tó ṣèdájọ́ ọ̀hún kì í ṣe òpin rárá. Ilé-ẹjọ́ Supreme, ìyẹn ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè yìí, lópin ìrìn àjò gbogbo. Mo nígbàgbọ́ nínú ilé-ẹjọ́ náà gidi. Mo wá ń rọ gbogbo èèyàn pátápátá, pàápàá jùlọ àwọn olólùfẹ́ mi gbogbo, pé kí wọ́n fọkàn balẹ̀, kí wọ́n má fa wàhálà rárá. Mi ò tí ì gbà rárá pé gbogbo ẹ̀ ti parí, ó kù dì mọ́ńró ni màá fọ̀rọ̀ ọ̀hún ṣe. Òbí ní àwọn àpapọ̀ agbẹjọ́rò òun ti gba ìyọ̀ǹda láti ọ̀dọ̀ òun láti pẹjọ́ mìíràn sílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí láti tako ìdájọ́ tílé ẹjọ́ tribunal dá lọ́sẹ̀ yìí. Ó ní òun ṣetán láti gbẹ̀tọ́ òun padà níbi tó há sí báyìí, àti pé òun kò déédéé ṣe gbogbo àwọn ohun tí òun ń ṣe yìí lásán bí kò ṣe pé nítorí tàwọn olólùfẹ́ òun ni. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.